Ìgbà tí àwa gbọ́ pé Démọ́lá ti ń gbowó lọ́wọ́ Awíkoko 500,000, lèmi ti sọ pé oníbàárà ń bólè bọ̀.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, ẹ dẹ̀ kú ọjọ́ mẹ́ta, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Àtúkù etí gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo rọ gbogbo ọmọ Yorùbá nílé lóko, gbogbo ẹ̀yin alátìlẹyìn Yorùbá Nation, ẹ má jẹ́ kó rẹ̀ yín, ẹ má jẹ́ kó sú yín. A lè fẹ́rú ẹ̀kù nínú àwọn ọmọ èyìn 12 tó ń tẹ̀lé Jésù Olúwa wa, àrí Júdásì láàrin wọn. Ó ti ṣẹlẹ̀ nìyẹn tó ti ṣẹlẹ̀. Mi ò fẹ́ kẹ́ jẹ́ kí ọ̀rọ̀ omíyalé àti Sugar Boy kó domi títù sí yín lọ́kàn. Àwa kan tí a ti ń wo òyì ọ̀rọ̀ yẹn láti bíi December, láti rí pé gbogbo body omíyalé àti Sugar Boy ti kó nínú Yorùbá Nation. Tàbájọ ń ṣe meeting papọ̀, ohun tó ń sọ fún wa fi wọ́n pé they are not with us anymore. Tí inú mi dẹ̀ dùn pé olóyè gan mọ̀ nípa ẹ̀. Àìmọye àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ tó lóye ti sọ fún wa wípé òun ò trust àwọn boys yẹn mọ́. Mo fi àkókò yìí sọ fún yín wípé olóyè ọmọ Adéyẹmọ, Chief Sunday Igboho, mọ̀ kankan nípa, torí àwọn kan sọ káàkiri pé olóyè sọ fún Démọ́lá pé kó lọ tẹ́lẹ̀ sí APC de òun ní òun náà ń bọ̀. Irọ́ tó jìnnà sí òótọ́ ni. Adéyẹmọ ò mọ̀ anything nípa ẹ̀. Lánàá nígbà tẹ́mi gbọ́ kínní yẹn, olóyè Chief Sunday Igboho gan ló jẹ́ kí kọ́kọ́ á nọ́sẹ̀dì kínní ẹ̀ sí pé kí n wo àrà tọ́mọ burúkú yìí lọ dá. Ẹ fi Démọ́lá ńlẹ̀, owó ni Démọ́lá wá lọ. Ntọ́kọ̀dùn mi ni wípé tẹ́nìyàn mi ibi tí ò ti yẹ kẹ́nìyàn wá yìí lọ, tó bá wá yìí lọ bẹ̀, kí ló máa bá pàdé? Ẹ̀tẹ́ ni. Torí ibi tó lọ, àwọn yẹn gan ti máa mọ̀ pé betrayer ni, ọ̀dàlẹ̀ ni. Ìgbà tí àwa gbọ́ pé Démọ́lá ti ń gbowó lọ́wọ́ Awíkoko 500,000, lèmi ti sọ pé oníbàárà ń bólè bọ̀. Mo fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá ká ẹ̀ mọ̀ kankan pé Démọ́lá ń tẹ̀lé olóyè Ìgbòho lọ síbi tí rally tí olóyè Ìgbòho bá ti ṣe rally ni. Owó tó dẹ̀ ń gbà lẹ́yìn lórí pé ó ń ṣe fídíò, kò lè sọ wípé olóyè Ìgbòho lòún kó fún, kò sí ní tó jọ. Mo lè sọ fún yín pé Démọ́lá ò fìgbà kan organize rally tàbí kó jáde síta kó ní wọ́n fẹ́ ṣe rally níbi báyìí o, kó lọ máa ṣe awareness kiri. Tólóyè bá ti ń jáde lọ ló ń bá wọn jáde. Àwa ilé sọ wípé nígbà tó fẹ́ ṣe rally lẹ́kìtì, mo máa ń sọ dáadáa, 130 towns ló wà lẹ́kìtì. Ká má dárúkọ àwọn ìgbèríko tó wà ń bẹ̀. Ṣàṣà lélẹ̀ táwa ò fẹsẹ̀ fẹ̀ tẹ̀nú ẹ̀ pé Ìgbòho ń bọ̀ lẹ́kìtì o, a fẹ́ ṣe rally Yorùbá Nation o, èyí tá a jìyà yóò tó gẹ́ o. Démọ́lá ò ṣeun tó jọ bẹ́ẹ̀ rí. Ìgbà tá a fẹ́ ṣe rally lóró, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ òró yẹ dáadáa, nígbà tá a múra ẹ̀, mo jẹ́ kan lára àwọn tó wá tó jẹ́ coordinator rally òró. Démọ́lá was not there. Ó ń bá olóyè Ìgbòho rìn ni, ó ń fi orúkọ olóyè Ìgbòho fi ń powó ni. Ẹ má jẹ́ kó mú yín lára. Gbogbo àwọn tó sọ wípé Ìgbòho ló rán Ìgbòho, Ìgbòho mọ kankan nípa ẹ̀. Ẹnikẹ́ni tó bá lóun fẹ́ borúkọ Ìgbòho jẹ́, ìbínú Ọlọ́run ló ń wá. Démọ́lá yìí ṣọmọ kékeré, ó ti kọjá ọmọ ọdún 18 lọ. So mo fẹ́ kí gbogbo yín mọ̀ wípé orú nǹkan báyìí a lè fẹ́rù ẹ̀ kù. Àníyàn ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ lóníkálùkù wa gbé wọnú Yorùbá Nation. Àníyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Àníyàn ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkálukú wa gbé wọnú Yorùbá Nation. Ẹlòmíì gbé àníyàn pé kí ọjọ́ ọ̀la òun kó lè dára. Ẹlòmíì gbé àníyàn wípé, ah, tí n bá wọnú Yorùbá Nation, èmi náà máa make owó mẹ́. Ẹlòmíì gbé àníyàn pé tó ń bá wọbẹ̀, òun náà máa make orúkọ, òun á ní connection. Àti rí àwọn tó ń pe àwọn aráàlú òyìnbó pé ẹjọ́ múṣẹ́ lè gbá mi ṣe báyìí báyìí, èmi náà fẹ́ wá sílùú òyìnbó. Ẹni bá ní mo pè òun fórú ẹ̀rí, kó nawọ́ sókè. Torí àníyàn tẹ́mi gbé wọ̀wẹ̀ ní kí Yorùbá ó rí ògo títí ẹ lò, káwa náà tiẹ̀ gbégbé ayé ìrọ̀rùn, kí Yorùbá yé rí ògo kó má tẹ̀ wá lọ́wọ́ mọ́, ká máa pè wá lọ́mọ ológo ṣùgbọ́n ká máa jìyà. Ẹdẹ wọ́n ní àwọn àgbà sọ pé tọmọ bá máa dáná la ṣe ń sọmọ lórúkọ. Bàbá Akíntóyè, olóyè Sunday Igboho, wọn mọ anything nípa ìrìn àjò Démọ́lá. Tẹ́ bá gbọ́ pé Démọ́lá gan sọ fún ara ẹ̀ wípé àwọn risk ẹ̀ wá ní, olóyè Ìgbòho rán wọn. Tẹ́ bá jẹ́ kí ọ̀rọ̀ Démọ́lá ó domi tútù sí wa lọ́kàn, bí ìgbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ tá à ń ṣe ni. Lóòótọ́, kò sẹ́ni tó máa gbọ́ tí ò ní shock. Nígbà tẹ́mi gan gbọ́, òtútù mú mi pé ẹ ọmọ yìí wí bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ wípé a lè fẹ́ rú ẹ̀kù. Ṣe rí nígbà tí ọ̀rọ̀ occupy or no occupy, declamation or no declamation, reclaim or no reclaim, táwọn ará ìlú òyìnbó ti send owó wálé mọ́, ìgbà yẹn làwa táwa létí mọ àwọn tó fi tọkàntọkàn ń ṣe Yorùbá Nation. Ìgbà yẹn láti làwa táwa létí mọ àwọn tó jẹ́ wípé wọ́n wọnú Yorùbá Nation torí owó, wọ́n wọnú Yorùbá Nation torí owó, tí mo lè jẹ́rìí wọn, tí mo gbé wọn wò, tí mo mì wọ́n wò, tó jẹ́ pé tí n bá lù sí wọn lẹ́kọ̀rọ̀, wọ́n á sọ pé, "Bàbá Èkìtì, ẹja dúró de Yorùbá, ẹja dúró ti Yorùbá Nation yẹn, ibẹ̀ lèrè wá wà, ibẹ̀ làṣeyọrí wá wà." Àwọn bíi Ọmọlúkà, Lady K, Mass Burial, Yorùbá ló wù mí, tájọ máa ń sọ̀rọ̀ dáadáa, tá máa sọ fún mi pé, "Bàbá Èkìtì, àwọn tó bá lọ gbowó lọ́wọ́ olóṣèlú, owó yẹn máa lẹ́yìn." Tá a dẹ̀ dúró tán lórí Yorùbá Nation, a lè fẹ́rú ẹ̀ kú o. Ẹ má jẹ́ kó ṣe kí ni, kó domi tútù sí wa lọ́kàn. Ẹ jẹ́ tún gbọ́ eléyìí, ìmí ìṣì tún máa jáde síta. Ṣèbógun ìyá Onítìrí la ṣì jà tán, ìmí tún máa jáde síta. Àgékù ejò ní tí ṣòro bí agbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé wípé tẹ́nìyàn bá ń lọ síbi kan tí ò bá wówó lọ, tó wá orúkọ lọ, tó wá orúkọ rere lọ, orúkọ rere yẹn ló máa mú owó wọlé. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò mọ̀. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn olóṣèlú ti bá bá mi nígbà tó ọ̀rọ̀ kóòtù no court, pé tí n bá lè jáwọ́, wọ́n á fa case yẹya. Mo nínú èmi ò lè fi Yorùbá Nation lẹ̀. ₦10 million pé tí n bá ti lè kọ́kọ́ ṣe báyìí gbàmù tí mi ò accept, wọ́n á kọ́kọ́ send ₦5 million sí mi. Mo ní no, mi ì dẹ̀ka ₦5 million cash rí. Mo ní no, I don't want it, torí èrè tí mo rí nínú Yorùbá Nation ó ju 10 million tó fẹ́ fi ba yé mi jẹ́ lọ, tó fẹ́ fi ba yé ọmọ jẹ́, tó fẹ́ fi ba yé aya jẹ́. Mo rọ̀ yín, ẹja dúró. Demola is ordinary, ordinary, bí èmi náà ṣe jẹ́ ordinary. Àwa tá dúró ní ká dúró déédéé, ká má jẹ́ kí ìjì ohun tó ṣẹlẹ̀ kó gbá wa kúrò nínú ojú ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ tó ní pé kò sówó ń ta, àwọn aráàlú òyìnbó ò send owó, àwọn aráàlú òyìnbó ò send owó. Èmi á máa sọ fún wọn wípé tí wọn bá send owó, ó ṣiṣẹ́ fáráàlú òyìnbó, ò ń ṣiṣẹ́ ọjọ́ ọ̀la ẹlẹ́ni. Tó bá dẹ̀ ríṣẹ́ tó ń ṣe tó bá wù wọ́n pé ọmọkùnrin máa ń gbìyànjú, tó bá fún ẹ, glory be to God. Tí màmá dẹ̀ fún ẹ, ìwọ máa ṣiṣẹ́ lọ. Èkìtì á máa pòwe kan pé ènìyàn máa ń fi ebi Sínú ṣiṣẹ́ ayọ̀ ni. Ènìyàn máa ń fìyà jẹ ara ẹ̀ kó má bàa jìyà lọ́jọ́ ọ̀la ni. I stand for Yorùbá nation. Tèmi ò ní bojú wẹ̀yìn. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni o. Olóyè Ìgbòho ò rán anybody, kò rán wọn lọ sí APC o. Tólóyè Ìgbòho bá fẹ́ lọ inú cell lù nígbà nínú cell ni tí bàbá yẹn ní wọ́n dé òun lọ́wọ́, wọ́n dé òun lẹ́sẹ̀, tó kó ₦500 million wá Nigeria government. Ìgbà yẹn ló ti sọ pé kó yọ, ló ti yẹ kó sọ pé òun ò ṣe Yorùbá nation mọ́. Ìgbà tí Tinubu náà tún gbé cheque dé pé kó kọ iye tó bá fẹ́, opportunity ni o. Ṣùgbọ́n olóyè sọ wípé no, òun ò gbowó lọ́wọ́ olóṣèlú. Ó dẹ̀ yìí ń sọ to today, olóṣèlú tó bá sọ pé òun gbowó lọ́wọ́ òun, kó jáde síta kó wá sọ. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá. Ìkóríta kan látúndé yẹ o. Ariwo ọjà rèé o. Ẹ má jẹ́ ká ariwo ọjà ọgbà wa lọ o. Eléyìí gan máa kọ́ wa lọ́gbọ́n tó yẹ ká ṣera wa lọ́kan, one house. Gbogbo ẹlẹ́yàmẹ̀yà yẹ orí ọ̀fẹ́ rẹ̀ láti pàtì ká lè mọ̀ pé àwọn tó ń wá ìṣubú Yorùbá nation wọ́n pọ̀ rẹpẹtẹ o. Àwọn tó dẹ̀jẹ̀ pé ìjì ayé sì máa gbá wọn lọ, ó sì pọ̀ láàrin wa. Ìjì ayé ò ní gbá yín lọ, kò dẹ̀ ní gbé mi náà lọ. I stand for Yorùbá nation. God bless you.